Wọ́n ti ń sọ pé ìwà Pasuma ò dáa tipẹ́tipẹ́, ṣùgbọ́n mi ò gbà o. Mo ṣẹ̀ mọ̀ ni. Irú ìwà wo tún ni Paso wù yìí sọmọlẹ́yìn tó ń pọ́nlé? Wọn tí wọ́n ń gbé fún ẹ, tí wọ́n ń káwọ́ méjèèjì sókè fún ẹ pé bàbá ti dé, bàbá ti dé. Why tó ṣe máa máa wu irú ìwà báyìí sọmọlẹ́yìn ẹ? Ṣé wọ́n tiẹ̀ ti ń sọ fún ẹ pé ìwà ẹnìkan ò dáa? Wọ́n ló burú. Wọ́n ní kò ṣeé súnmọ́. Wọ́n tún ló lóògùn. Àwọn kan tún lè tún máa sọ pé ọmọ ìta ni, ó ń fagbó. Ìwọ náà dẹ̀ ti conclude lọ́kàn ara ẹ pé ẹni yẹn ò dáa, èèyàn burúkú ni. But come closer, jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé o ti súnmọ́ ẹni yẹn? Ṣé o ti bẹ́ni yẹn ṣe? Ṣé o ti rí i pé lóòótọ́ nìwà ẹni yẹn ò dáa? Ṣé lóòótọ́ ló burú? Ṣé lóòótọ́ ni pé kò ṣeé súnmọ́? Ẹ wo irú ìwà tí Pasuma wù sí security tó ń tẹ̀lé. Ó yà mí lẹ́nu gan-an ni. Nígbà tí mo rí fídíò yìí, mo wá wò ó pé àṣé kò yẹ kéèyàn máa judge ìwé pẹ̀lú èpo ẹ̀yìn ẹ̀. Torí pé báwọn kan ṣe ń sọ̀rọ̀ Paso láì dáa, bẹ́ẹ̀ kọ́ ló rí. Tí wọ́n bá sọ fún ẹ pé mo burú, ṣé o ti súnmọ́ mi, o ti béèrè lọ́wọ́ mi pé kí ló dé tèmi gan fi burú sọ́wọ́? Kémi náà wá sọ reason fún ẹ tí mo fi burú sọ́wọ́. Àbí wò ó mọ̀ pé ẹni táyé bá lé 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 tí wọn ò bá rí mú, tí wọ́n bá fẹ́ pa tí wọn ò rí pa, náà máa ń pè lólóògùn? Wo fídíò yìí dáadáa. You will notice that Pasuma did not look down on this security man. Bó ṣe máa ń kí olówó tó máa ń kí àwọn tiẹ̀ tọ́jú olówó tọ́jú ọlọ́rọ̀, bẹ́ẹ̀ ló ṣe kí security man nínú fídíò tó ń wò yìí. Ìyẹn dẹ̀ ń sọ fún ẹ pé Pasuma is a very, very humble man. Okay, question time. Olówó mélòó ló rí bíi ti Paso tó humble bíi ti Paso? Àwọn qualities tí Paso ní leléyìí tí gbogbo àwọn èèyàn fi ń gbé fún, tí wọ́n dẹ̀ fi ń nífẹ̀ẹ́, àtọkùnrin àtobìnrin. Okay. Irú ìwà wo ni ìwọ mọ Pasuma mọ̀? Kí lo mọ̀ tó máa ń ṣe tí ò dáa? Àbí kí lo mọ̀ tó máa ń ṣe tó dáa? Mo fẹ́ kó drop comment sí abẹ́ fídíò yìí nínú comment section. Then ẹ má gbàgbé láti tẹ subscribe button tẹ́ ẹ bá tí subscribe sórí channel yìí. Ẹ tẹ subscribe button, kẹ́ ẹ on notification bell yín, kẹ́ ẹ dẹ̀ like. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé yìí ìlú gángan ni? Tó bá kọjú sẹ́nìkan nígbà míì, ó tún máa ń kọ̀yìn sẹ́lòmíì at the same time. Ó yá, ìwà wo ni wọ́n mọ̀ tí Paso máa ń wù tí ò dáa àbí tó dáa? Drop comment. Don't forget to subscribe to this channel.